Nínú ìhìnrere ti Jòhánù orí 20, ẹsẹ̀ 24 dé ẹsẹ̀ 31. Ibẹ̀ lọ́wọ́ tó a rí ìtàn nì lẹ́yìn kí Jésù ti kú, ó jíǹde lẹ́yìn ijọ́ kẹta gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ àsúnkó wí hàn ìran ọmọ ẹ̀yìn. Lẹ́yìn rẹ̀ síkọ́, ó bẹ̀rẹ̀ sí mọ́ra hàn ìran ọmọ lẹ́yìn láti mú ìgbàgbọ́ ran, láti mú múlẹ̀. Lúrú àkókò nì, nǹkan ti ṣẹlẹ̀ nì, ó dá jìnnìjìnnì bó kété agbègbè Jùdíà, Jerúsálẹ́mù gan, inú ọ̀fọ̀ náà yà. Ìran ọmọ ẹ̀yìn ṣe náà tìkù mórí, kan rọra ṣọ̀fọ̀ rán nínú ilé ibi kan yà. Ìgbà kan díjọ́ ìsinmi kan, ọjọ́ kìíní ọ̀sẹ̀, Jésù jákúnyá mọ́ra hàn ìran ọmọ ẹ̀yìn nì láì sọ ní sílẹ̀ kókó ní àlàáfíà fún yín. Ó dẹ̀ mọ́ra hàn, ó bá wọn ní ìdàpọ̀ lébẹ̀. Lẹ́yìn rẹ̀ síkọ́, ó pòórá mọ́ ọn lójú. Ṣùgbọ́n líjọ́ nì, ẹ̀rà kan sílúlé, ọ̀rọ̀ aran ni Tọ́másì. Ọ̀rọ̀ arákùnrin Tọ́másì nì, mo fẹ́ bọ́ ọ sọ lónìí. Ráyè tí mọ́ sí àtọ́lé gbàgbọ́, àtàlárí gbàgbọ́. Kó ọ̀rọ̀ bá ti fẹ́ ṣẹlẹ̀, kọ́ nìkan fẹ́ gbàgbọ́. Àìwọ gan-an ni Tọ́másì aláìgbàgbọ́. Bẹ́ẹ̀ mọ̀ bóyá nínú ilé nì, bóyá ẹ̀yin ni Tọ́másì mọ̀, kì í fẹ́ gbà gbọ́. Dádì, bẹ́ẹ̀ mọ̀ bóyá nínú ilé nì, bóyá Tọ́másì, oyè Tọ́másì ní jẹ́ kí àwọn ọmọ rin gan, àbí ọ̀yà rẹ gan, kọ́ bá rán ẹ létí, dádì, bá a ní wílí jẹ́, ìwé èsùn kan Ọlọ́run yóò ṣe, ìwé Ọlọ́run pé á yí ìkólọ́ra, pé á yí padà. Kí èyí ti ṣe ṣe, ìwé Ọlọ́run ti gbọ́ àdúrà ra. Ọ̀yin ọdùngbà kí n bá ti dé, ìyẹn orí fóònù tí gbòyìí nì, ọdùngbà kí n bá ti dé kí n ti gbàgbọ́. Kẹ̀ ṣẹlẹ̀ sí i. Ìyẹn ọmọ ẹ̀yìn yòókù. Tọ́másì, ibi sọ lọ sí. Àkọ́bá ọ̀run kò júra rí lónìí. Ọ̀gára, Olúwara, Jésù Kristi, ọmọ Ọlọ́run, ọmọ àásìbẹ̀. Tọ́másì ó rọ́ ni, ó rọ́ ni, èsùn kọjọ́. Wọ́n wí, wọ́n wí, a ti rí Olúwa. Pé mímí ira kò ti yá wí wọn bá ní. Wí wọn ti rí Jésù. Wí wọn ti gbọ́ ọ̀rọ̀ ìrere. Wí Jésù, wọ́n ti yí ọ̀nà ọkàn rán, wí wọn ti dàtún bí wọ́n ti dán ní ògbàlà. Wíwẹ́ ìgbàgbọ́. Wíwẹ́ ẹ má yè rẹ kí Jésù, àyàfi kó bá rí lójú kojú. Wà á pẹ́ níbẹ̀ o. Torí pé ní ìran kàáyà bá Jésù ti á tún ṣiṣẹ́ kó fẹ́ ṣe ọ́ ti lọ. Àdé orí lójú kojú. Àyàfi ìgbà kan bá padà. Ìgbà kan bá fẹ́ yá mọ̀pin sí ketekete kẹ̀ṣẹlẹ̀ nínú ayé líbe. Tọ́másì ń yọ gbàgbọ́, ń yọ gbàgbọ́. Àyàfi kó ń bá rí. Torí ọ̀nì kì í wí ọ́ síbẹ̀. Màá fún ara mi mọ́ òkà mi bá, màá tí bọ́nú wọ́ rẹ̀ kankan máa gbélébù nì. Kí mi tí yọ gbàgbọ́. Èyí ni ní èkejì. Ìhà ibi kan ti gún lọ́kọ̀ọ́ nì. Màá mú ká mi, màá mọ́ mi, màá mú síbẹ̀. Irú ọkùnrin kan sí Tọ́másì. Wo kété onígbàgbọ́ kẹ́ lébẹ̀, Pétérù lébẹ̀, Andérù lébẹ̀, kété rán pátá kì í ti jọ ẹ̀rìn láti yé jọ́. Kí ètí ṣe ṣe kó jẹ́ pé òwò ọ̀nù kan ìṣòro ọlọ́múrẹ́ àrùn ìṣọ̀dẹ̀ létí òun. Àìsí kété òun ṣàṣàṣà bá nìkan gba ẹgbọ́n létí òun. Èso yẹ ayẹyẹ o, èso yẹ ayẹyẹ torí pé ìgbàgbọ́ ọgbà kété ọgbà ẹgbọ́. Wọ́n gba kété kẹ́ láyìíká rẹ, láti yẹsẹ̀ ìgbàgbọ́ rẹ. Nǹkan ṣẹlẹ̀ sí ọlọ́lọ́ba, máa mọ̀ gbà á láàyè láti wọ́ òpinlẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ rẹ láti wọ́ lọ. Lọ́ọ̀ tó dáa kọ́nìyàn nà tán bíi ti Tọ́másì. Kọ́nìyàn ké mo mú nǹkan kan bó, kó bá ti rí bẹ́ẹ̀ létè láì mọ́lẹ̀ létè rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, o nílò kíyèsára. O nílò kíyèsára láti gba Ọlọ́run gbọ́. Eyín oréyìn, ìjọ kẹjọ sí kọ́, Jésù jákòóyá mọ́ra hàn. Ó rí wìgì lórí ó, gbẹ̀lẹ́ ìṣẹ̀yà òbí ará yòókù. Ọjà kò mọ̀ sọ̀rọ̀, ọjà kò mọ̀ sọ nǹkan kan. O, Jésù jákòó rí ké sí. Thomas, brother Thomas, yes sir, yes sir, èmi lè yí sir. Olúwa mi o, Olúwa mi o. Ẹ kàrọ́ rẹ, òkà rẹ kọ́ ẹ wà náà ni, kárí wá, àkùnrin kẹyà mú sínú ihò ọ̀hún. Ìkẹyà mọ́ rẹ̀ sí ọkọ̀ ẹgbẹ́ ọ̀hún. Thomas ṣẹ̀yà mí kanlẹ̀, ẹ o, ń gbàgbọ́. Jésù.
Jésù wí ẹ̀yẹ kọ́ lè gbàgbọ́ kẹ́ dúkòríta ni kẹ́ ṣe gbà ń gbọ́. Ẹ alábùkún fún ni rákọjẹ́ pé hàn ti rí òun sójúkojú, ṣùgbọ́n nípa gbígbọ́ gbàgbọ́. Bẹ́ẹ̀ lè wíwá náà gbàgbọ́ yá nípa gbígbọ́ àti nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí tí ọ̀rọ̀ Ọlọ́run kò í gbọ́ nínú ìdàpọ̀, kò í gbọ́ níbikíbi kò bá ti yà tẹ ọ gbà ó ti ṣe ọ́ lé àǹfààní. Kó bá lè gbàgbọ́ ẹ́ kọ́ dẹ̀ gbégbèsè bẹ́ẹ̀ pé wàá jẹ nínú rẹ̀ alẹ̀ ọ̀hún. Ṣùgbọ́n ẹ̀ àrè gbàgbọ́ ẹ̀ ọlẹ́làdánù kan pọ̀ o, pé a pàdánù lórí ìrìn àjò gbàgbọ́. Wọ́n kọ́ dẹ̀ jòkó sínú ẹ̀ṣẹ̀ lébẹ̀. Wíwẹ́ ẹ̀rọ náà kẹ́ sọ̀kalẹ̀ kẹ́ yá wí ọ̀wé àti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Wí ọ̀nìyàn ṣáálẹ̀ pásítọ̀ kọ́ wàásù ọ̀rọ̀ Ọlọ́run kó wí kó bá ti ṣe kó bá ti ṣe yìí pé ẹ̀ṣẹ̀ rẹ àtijọ́ wí à ń fagilé, ó wà dàbí ọni tuntun. Wọ́n gbọ́dọ̀ gbàgbọ́ torí nípasẹ̀ gbígbọ́ nígbàgbọ́ ti yá. Kó bá dẹ̀ ti gbàgbọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, kété kó bá ti gbàgbọ́, á di ṣíṣe nínú ayé rẹ̀. Òun ló mú rí ráyò kan ti bá yíran kí Jésù ṣáájú, kàn rìn síwájú, kàn rìn síwájú, torí pé nípa ìgbàgbọ́ ni olódodo lè yàyè. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, ọní kà á gbàlà kó gbàgbọ́ wí ìjọba ọ̀run àtúlé tuntun kan wí ó dúró dè òun lọ́run. Ire o.